Ìwọ ló sọ fún mi wípé o ò mọ bó ṣe fẹ́ lè kúrò pé and I know you're not happy with her, so why are you guys I know.
Ta ló sọ yẹn fún ẹ? Ta ló sọ fún ẹ?
How many times lẹ́nu jọ ń lò together?
Ṣé yẹ kọ́ ẹ ni?
Ó kọ́ mi because I'm involved. This is a triangular stuff. Ìròyìn ayọ̀ kan ni mo mú wá fún ẹ. Mo ní kí n sọ fún ọ wípé mo ti lóyún fún Jíbọ́lá.
Ṣé lóòótọ́ ni Jọmílójú lóyún fún ẹ?
Torí Ọlọ́run, má gbéra ẹlẹ́mìí sókè. Torí pàbúrò ẹ̀ wá lóyún fọkàn, òun ló ṣe wá ṣe báyìí, ló múra jáde láì ṣe pé nǹkan míì wà ń bẹ̀, ó fẹ́ parẹ́ ẹ̀ ni. Kò yẹ kó le tó yìí.
A dẹ̀ ń bẹ́ẹ̀ sọ, à ń bẹ́ẹ̀ sọ, ó sọ pé láǹkan tó máa ṣe lélẹ̀, ṣó bójú mu ni àbí ṣé ìwọ gan ṣó dùn gbọ́ létí kó fẹ́ fẹ́ ọkọ ẹ̀gbẹ́ yẹn, ọkọ ẹ̀gbẹ́ yẹn tí ò ṣe àràbá tán.
Ok ma. Ṣé tí n bá close lénìí kí n yà sọ́dọ̀ yẹn àbí?
Èèyàn kò bá àlànà ẹ̀ kó gbé sókè. Wọ́n bá sọ ẹni wọ́n di satellite dish. I honestly do not care.
Oúnjẹ ti ready, so mo ní kí n béèrè bí a kì í set dining.
Ṣé ká dálẹ̀ ká tún ṣà? Ṣé ká pariwo fún gbogbo aráyé kí wọ́n bá wa dá sí i? Kí ni nǹkan tó jẹ́ ti tiẹ̀? Nǹkan ta ni?
Mi ì mọ nǹkan tó dé tó yẹ pé wá di pé òun ṣọ́ mi kiri, òun wá mi kiri. Ìgbà yẹn bẹ̀rẹ̀ sí ẹ.
Ṣáyé òṣèré ẹ̀ ní kí ni big deal tó wà? Tani? Bísí, tí owó ẹ̀ bá kọ̀ mí, Ọlọ́run ọba mi máa ń gbọ́, ò ní ṣerú ẹ̀ mọ́.